Gbogbo yín náà lẹ ti rí ẹ bàbá yìí. Bàbá náà la máa pè wọ́n gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo yín lẹ ti rí fídíò tí bàbá yìí ṣe, ó sì go viral gan. Látìgbà tí wọ́n ti send fídíò yìí sí mi, nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni pé mi ì mọ̀ bàbá yìí rí. Mo wá lọ sórí Facebook, ẹ̀yìn sórí, mo lọ sórí Google, mo lọ search nípa ẹ̀, mo lọ wo àwọn videos kọ̀ọ̀kan. Mo rí pé bàbá yìí bí ọmọ. Mo rí pé at least pẹ̀lú standard tá à ń lò, àwọn ọmọ ẹ̀ wà òkè. Ah, nígbà tí mo wá rí lánàá, mo wá dákẹ́. Bọ̀ kí ni ká ti gbọ́ wípé irú bàbá yìí ó sọ̀rọ̀ sọ́lọ́run, ó sọ̀rọ̀ sànàbí Muhammad sallallahu alayhi wa sallam ní ìwà sàn kankan. Kí ni ká ti gbọ́? Kí ni màá ló ṣe mí tí mo dẹ̀ ṣe ń wá láyé kí n kú pè mí? Àdúrà tí màá kọ́kọ́ gbà, àmọ́ kí n tó ṣe àdúrà yẹn, daddy mi máa ń sọ̀rọ̀ kan fún wa ńgbà tá a kéré jù báyìí lọ. Wọ́n máa ní, ọmọ mi, kì í ṣe gbogbo àgbàlagbà tí o bá rí lọ́nà ló lè gba àmọ̀ràn lọ́dọ̀ ẹ o, nítorí ẹlòmíì ó dàgbà ní, bóyá ó ya wèrè dàgbà, ìgbà tó dàgbà lára ẹ̀ tó yá, ó lè sọ. Ẹni tó wá dàgbà bíi wèrè tó wá padà tára ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá yá nítorí ẹ ti wá ń fún lórí rẹ̀, àbí ń tẹ́ pé ó dàgbà lọ́jọ́ orí, ṣó wọ̀tẹ̀ ni tá lọ sọ pé ẹjọ́ ẹ fún ọ advice? Advice wo ló fẹ́ fún yín tí ó bá ń ṣe advice ọmọ kókó? Nítorí ọpọlọ tí ẹ ṣe ń jíbọ̀ ni. Bọ́ nígbà tí mo lọ wo history bàbá yìí, kó ṣẹ̀ṣẹ̀ kó yá wèrè dàgbà, mo wá rántí ọ̀rọ̀ kan tí mo gbọ́ lẹ́nu mọ́mísí mi. Wọ́n sọ wípé àwọn ẹlòmíì máa ń dàgbà tó máa ń ya ọwọ́ kọ́wọ́. Ẹlòmíì láti kékeré yóò ti máa ṣe dáadáa ṣe dáadáa, tó bá dàgbà, àlámọ̀rí ayé ó sì dàrú, yóò sì yọwọ́ kọ́wọ́. Mọ̀ pé tí bàbá yìí tí ó bá fall síbi àkọ́kọ́, ó sì fall síbi ẹ̀kejì. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ ní bàbá, nígbà tẹ́ mú bàbá yín ti yọwọ́ kọ́wọ́, wáì tẹ́ ẹ mú bàbá yín sùn, kò wá rí èèyàn sọ̀rọ̀ sí mọ́. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, bàbá yín kọjá yẹ. Nígbà tí àwọn onímọ̀ ayé, àwọn ẹlẹ́kọ̀ọ́ ayé tí wọ́n fẹ́ rate who is the greatest man that ever walk on the face of the earth, ta lẹni náà tó láàmìlaka jù ní gbogbo ayé tó rìn lórí ilẹ̀ rí? Ìwọ náà tẹ̀ sí Google, Anabi Muhammad ló mú wa. Wọ́n ní kò síyàn bí anabi. Òun nìkan náà ní philosopher, òun nìkan náà ní orator, òun nìkan náà ní religious leader, òun nìkan náà ní legislator, òun nìkan náà ní executive, sallallahu alayhi wa sallam. Anabi tá a rí picture ẹ̀, anabi tí ó ní TikTok page, tí ó ní Instagram handle, tí ó ní Twitter, tí ó ní Facebook, tá a rí picture ẹ̀ rí, tó sì wà nínú ọkàn over 2 billion people on the face of the earth. Bàbá Sokoti, ta ni bàbá yín? Who is your father? Who is your father? If you think that your father is greater than our beloved prophet, let us know your father. Ta ló mọ bàbá yín lẹ́yìn lágboolé yín gan? Ta ni bàbá yín? Àdá bàbá yín mọ̀. Bàbá yín ò tó ìgbẹ́ẹ̀dí ànábì Muhammad. Bàbá yín Sokoti, kẹ́ ẹ tó wá lè sọ pé ẹ fẹ́ máa sọ̀rọ̀ sí èèyàn kan, ẹ kọ́kọ́ wo pé ta lẹ́ni yẹn gan. Ànábì tó yẹ pé lẹ́yìn ẹ̀ ni àwọn governors ayé, àwọn emperors ayé ni wọ́n tò sí. Jésù Kristi, ẹ̀yìn ànábì ló wà, sallallahu alaihi wasallam. Nígbà tí wọ́n rate pé ta ni greatest man láyé, number 3 ní Jésù wà, ànábì ló wà number 1, sallallahu alaihi wasallam. Ànábì yẹn ló wá ń sọ̀rọ̀ sí. A kò ní ṣépè fún yín náà, a kọ́ advice àwọn ọmọ yín ni kó tètè mú ajá yín sùn kó tó wọjà. Salamu alaykum.